إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ń bẹ kí bíbẹ ó tó máa bẹ, ọba tí ó sì máa bẹ lẹ́yìn ìgbà tí bẹbẹ ọba bẹ mọ́, ọba náà la dúpẹ́ fún. Àwa kí Ọlọ́run lórí ṣíṣẹ́ wa kù, à ń bẹ, a sì ń bẹ ní mùsùlùmí, à ń bẹ, a sì ń bẹ pẹ̀lú Islam, à ń bẹ, a sì ń bẹ pẹ̀lú ìmọ̀ ìṣẹ̀sìn fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run lórí bẹ́ẹ̀. A tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá tí í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kọlọ̀mbá ní ṣe fún aṣáájú ẹ̀dá o. Àdápadà oore fẹ́ni tó bá ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ṣe lérí ìjẹ́ ayé àti tàkìyàmà fẹ́ni kọ̀ọ̀kan tiwa náà. Abẹ́lọ́run, aṣàdúà, atọrọ fún gbogbo àwọn sọ̀hábà tí wọ́n bá nàbì ṣe wàhálà, gbogbo àwọn ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn alájọgbé rẹ̀ tí wọ́n bá ṣe wàhálà látàrí ẹ̀sìn Ìsìláàmù yìí tí Ọlọ́run títí tí Ọlọ́run fi fi ẹsẹ̀ ẹ̀sìn náà fi lélẹ̀ tó sì fi múlẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni a ṣàdúrà fún gbogbo àwọn àfá àgbààgbààgbà tí wọ́n ti lọ, lórí gbogbo àwọn àfá onímímà tí wọ́n ṣe wàhálà mímà lórílẹ̀-èdè wa yìí àti ní gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú. Ọlọ́run wá dákun jẹ́ kálíkìyámọ̀ dáa fún gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn imam, àwọn àfá tafsir, àwọn akọ́mọ̀nkéwò, àwọn akọ́mọlẹ́sìn tí wọ́n ti wọlé lọ, tó yẹ sí pé dáadáa tí wọ́n ṣe sáyé òun náà la tún tẹ̀lé lọ lónìí, òun náà là ń rìn lórí ilẹ̀ lọ lónìí. Ọlọ́run bàbá àlékè ọlá mọ́ṣá ìbáni gba gbogbo wọn pọ̀, kó bá ní kẹ́ wọn lálùkìyámọ̀. Àwa tọrọ fún bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe, èyí tó já sí pé oore àtàǹfààní tá à ń rí lónìí, àwọn náà ni Ọlọ́run lò ní sábàbí ń bẹ́ẹ̀ tó wá ń fi àwọn ọmọ wọn fi ṣe sábàbí dáadáa tí Sunna TV Yorùbá tó fi ń gbé ọ̀rọ̀ Ọlọ́run jáde nílànà tọ́lọ́run àti sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam lóòrèkóòrè ní gbogbo ìgbà. Ọlọ́run ọba dákun má jẹ́ ó sú àwọn ọmọ náà, má jẹ́ ó rẹ̀ wọ́n o. Ìlọsíwájú dáadáa jẹ́ ó tún bá wọn nídìí iṣẹ́ yìí jù báyìí lọ. Gbogbo èròǹgbà wọn nínú fún ìdàgbàsókè ilé iṣẹ́ náà, Ọlọ́run ṣàbá ní ṣe ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ láàyè náà, Ọlọ́run ọba dákun má jẹ́ kí wọ́n jábọ́ láyéláyé o, má da ètò wọn rú o, kún bàbá ní ṣàánú wọn jù báyìí lọ. Gbogbo àwọn àfáà tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú wa láàyè yìí àti gbogbo àwọn tí ó tún wá lẹ́yìn tiwa náà láti máa wá sọ̀rọ̀ láàyè yìí, iṣẹ́ Ọlọ́run lálọ, iṣẹ́ Ọlọ́run lábọ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tá a wá ń wí fáyé yìí, Ọlọ́run ṣe lókùnfà ọlà fún wa láyé, ṣe lókùnfà ọlà fún wa ní ọjọ́ ìgbẹ́ǹde alkiyama. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé náà, a ṣàdúrà fẹ́yìn náà, a sì tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ọba tó ní ìkẹ́ lọ́dọ̀ kó bá ní ṣèkẹ́ yín, kó bá ní ṣàánú yín, kó bá ní ṣíjú àánú ẹ̀ wò yín, gbogbo ìbànújẹ́ yín yányá kọ́lọ́run bá ní sọ di pẹ̀tẹ́lẹ̀, kó wá fi oore tó pọ̀, tó dùn, tó pẹ́, kọ́lọ́run fi oore náà kó fi rántí ẹnì kọ̀ọ̀kan wa. Wala hayyul qayyum, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ wá rí abala èyí tí a tún mú wáyìí, òun náà ni wípé Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ìlànà anábì níbi ká tọ́ ọmọ? Kí ni ìlànà tí Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ níbi ká tọ́ ọmọ? Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ pọ̀ tí anábì sọ níbi ọmọ títọ́, a lè kà á tán lórí ìbá àṣẹjú àtàsìkò tá a ní, ṣùgbọ́n a máa mú wá lọ́kọ̀ọ̀kan àti díẹ̀díẹ̀ la máa sopọ̀ mọ́ra wọn. Àkọ́kọ́ títọ́ ọmọ èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ ó yé wa, òun náà ni wípé tí ọmọ tẹ́ ẹ bí tó bá ti ń dọmọ ọdún 7, ẹ bẹ̀rẹ̀ sí fòró ẹ̀ lọ sí mọ́ṣáláṣí.
Murru awladakum lis-salat li sab'i sinin wadribuhum alayha al-ashr. Ìlànà nábì àkọ́kọ́ sallallahu alayhi wa sallam lórí ọmọ òun nìyẹn. Tó bá ti ń dọmọ ọdún 7, ẹ bẹ̀rẹ̀ sí wọ́ lọ sí mọ́ṣáláṣí. Kó tó dà bẹ́ẹ̀, kọ́mọ tó dọmọ ọdún 7 ó ti ń sọ̀rọ̀. Nígbà tọ́mọ bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, àkọ́kọ́ ohun tó yẹ ká ẹ pèsè lẹ́nu lórúkọ Ọlọ́run. Allah, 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 la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah, Muhammadu Rasulullah, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Àwọn gbólóhùn yìí, àwọn ní bàbá àti ìyá gbọ́dọ̀ gbìyànjú kó ṣáájú gbogbo ohun tọ́mọ bá pè. Tó bá ti di pé ọmọ ń bẹ̀rẹ̀ sí ń ṣe pàpà, màmá, ó ń porúkọ àwọn ẹgbẹ́, ó ń porúkọ àwọn àbúrò ẹ̀, ìyìn tó kàn tó jẹ́ ẹ̀kọ́ èyí tí bàbá àti ìyá gbọ́dọ̀ ṣiṣẹ́ rẹ̀, òun náà ni la ilaha illallah, kul la ilaha illallah, kul Muhammadur Rasulullah. Sọ bẹ́ẹ̀, ìgbólóhùn yìí la gbọ́dọ̀ fi lé ọmọ lẹ́nu tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Ìlànà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Lọ́mọ ọdún 2.5, lọ́mọ ọdún 3 tó ti ń pè ọ̀rọ̀, tó ti ń pè ó ń jẹun, ń jẹun, ń gbàrẹ́sì, ń ṣe kinní kan, orúkọ Ọlọ́run ká bẹ̀rẹ̀ sí fi sí lẹ́nu. Èyàn ni kó máa gbọ́ ní gbogbo ìgbà, èyàn ni kó máa pè ní gbogbo ìgbà. Ká bẹ̀rẹ̀ sí máa lọ mọ́ṣáláṣí níṣojú ẹ̀, ká bẹ̀rẹ̀ sí máa pèrún níṣojú ẹ̀. Kọ́dà níbẹ̀ gan ká ti kọ́ ní àwọn gbólóhùn tawhid, man rabbuka, ta lọ́lọ́run rẹ, rabbi Allah, Ọlọ́run lọ́lọ́run ọba mi, ọba tí ń bẹ lókè. Wa ma dinuka, dini al-Islam, kí lẹ̀sìn rẹ, ẹ̀sìn Islam lẹ̀sìn mi. Lọ́mọ ọdún 3 4 láti kọ́ ọmọ ní gbogbo eléhùn ni. Wa ma qiblatuka, qiblatul muslimin al-Kaaba, àdójúkọ wo làdójúkọ rẹ, àdójúkọ àwọn mùsùlùmí làdójúkọ mi tí ń ṣe Kaaba. Gbogbo eléyìí òun ni ìgbésẹ̀ àkọ́kọ́. Bẹ́lẹ̀ yẹn bá ti ń jókòó lára ọmọ látọdún 3, 4, 5, 6 tí bá fi ń dọmọ ọdún 7, ẹ bẹ̀rẹ̀ sí mú lọ mọ́ṣáláṣí. Gbogbo ìgbà ni ẹ ti ń kọ́ ní fatia, ó ti mọ fatia ká lọ́mọ ọdún 4, lọ́mọ ọdún 5, ó ti ń ka fatia tí ó fi ń dọmọ ọdún 6, kúlọ̀ àwọn sọ́bì nurse, gbogbo àwọn kọ́dà yóò ti fẹ́ kasẹ̀ bí tán. Tó bá ń dọmọ ọdún 7, gbogbo àwọn ìgbà ni á pèrun, á gbé kamá, ojúṣe òbí ni lórí ọmọ. Ìlànà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam òun ni. Tabako ń bẹ́ẹ̀, a ti ń fi tàwíìdì sí lẹ́mìí, a sì ti ń kọ́ ní ìrun kíkí. Lẹ́sẹ̀kẹsẹ̀ a máa wá kọ́ ní àwọn ìwà àti àwọn akhlaq àti àwọn ẹ̀kọ́ tó jẹ mọ́ ti ṣẹ̀ríà. Láti kékeré nìyẹn náà láti máa sọ fún wípé bá a bá fẹ́ lọ gbọ̀nsẹ̀, ẹsẹ̀ ọ̀tún ni o, a sì ṣàdúrà ká tó wọlé. Ẹsẹ̀ òsì ni o, a sì ṣàdúrà ká tó wọlé. Bá bá wọ̀, ẹsẹ̀ báyìí ló gbé, ẹsẹ̀ báyìí ló gbé jáde. Bá bá wọ mọ́ṣáláṣí, ẹsẹ̀ báyìí ló gbé wọlé, ẹsẹ̀ ọ̀tún ló gbé wọlé. Bá bá jáde, ẹsẹ̀ òsì ló gbé wọlé. Pẹ̀lú àwọn àdúrà tí ń tẹ̀lé rẹ̀ láti máa pè fún, láti máa kọ́. Ní kékeré nìyẹn náà láti máa kọ́ ọmọ ní òótọ́ sísọ, at-tarbiya bis-sidq wal-wafa bil-wa'd. Ní kékeré bẹ́ẹ̀ náà láti máa kọ́ ọmọ ní pé a máa sòótọ́ ni, àìpurọ́. Gbogbo eléyìí láti máa fi ṣe tẹ́rbíyà fún ọmọ tí ó fi já sí pé láti kékeré lọmọ ó ti jálá màánà. A ní wá fi ilẹ̀ títí débi ìgbà tó bá dàgbà tí irọ́ pípa yẹn bá ti wá di nǹkan míì mọ́ la, ká tó ṣẹ̀ṣẹ̀ máa wá kọ́ kò tún lè bá mọ́gbà nì. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló sì fi jẹ́ ó yé wa wípé ẹ̀rí kéèyàn máa sòótọ́, wa inna sidqa yahdi ila albir wa inna albirra yahdi ila aljanna.
Wal-kadhib yahdi ila al-fujur, wal-fujur yahdi ila an-nar. Bẹ́ẹ̀ bá ti ń kọ́ ọmọ pẹ̀lú òótọ́, òótọ́ a máa súnni mọ́re, ire a sì súnni málìjánná. Ṣùgbọ́n irọ́ pípa, irọ́ pípa a máa súnni mọ́ ìparun, ìparun yìí a máa súnni mọ́ná. Gbogbo àwọn àdísì yìí lèyàn ó máa fi ṣiṣẹ́ lára ọmọ tí ọmọ ò fi lè rìn lójú ìlànà Ọlọ́run àti ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti kékeré. Bẹ́ẹ̀ láti máa wọ̀ ọ́ lẹ́wù bẹ́ẹ̀ ni ò ní kọ́ irọ́ mọ́ láti ilẹ̀. Tí ò bá ti kọ́ irọ́ mọ́ gbèsè ayé, ìwọ bàbá náà ò wá ní máa wá purọ́, ìwọ ìyá náà ò ní máa purọ́, ìwọ olùkọ́ náà ò ní máa purọ́, tí ò fi ní jẹ́ sí pé ọmọ tó ń kọ́ o tìyẹ ni ó wà fẹ́ ba iṣẹ́ àwọn òbí jẹ́. Wa ma yazalu ar-rajul yasduqu wa yataharra sidqa hatta yuktabu inda Allahi siddiqa. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tá a bá rọ́mọ ènìyàn tó ń sòótọ́, tó sì ń gbìyànjú àti máa sòótọ́, tó sì ń dúró lórí òótọ́ títí títí tí wọ́n fi kọ́ kalẹ̀ níwájú Ọlọ́run wípé olóòótọ́ leléyìí, tí ó sì mọ ẹbẹ̀ nínú àwọn òótọ́. Ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń là kalẹ̀ fún àwa tọ́mọtọ́mọ, bẹ́ẹ̀ bá tọ́mọ o, ẹ jẹ́ kí tawhid, ìmọ̀ Ọlọ́run lọ́kan, ẹ jẹ́ ó dúró láti ilẹ̀. Ẹ kọ́ ọmọ ní ìrun kíkí, ẹ jẹ́ ó dúró láti ilẹ̀. Ẹ wá kọ́ ọmọ yín ní òótọ́ sísọ pé àásòótọ́ ni àìpurọ́. Bẹ́ẹ̀ náà ẹ kọ́ ní ìmọ̀ pé àlùkáwà ní wa awfu bil ahdi innal ahda kana mas'ula. Ẹ máa má déhùn ṣẹ, ẹ máa má lùkáwà níṣẹ́. Bẹ́ẹ̀ bá má déhùn ṣẹ, bẹ́ẹ̀ bá má lùkáwà níṣẹ́, àwọn Ọlọ́run á béèrè lọ́wọ́ yín nípa àdéhùn àti nípa àlùkáwà ní o. Ìrẹ́ bàbá, ṣàdéhùn fáwọn ọmọ, ìwọ náà múṣẹ. Gbogbo àdéhùn tí olùkọ́ bá ṣe fáwọn ọmọ, kóhun náà kó gbìyànjú láti múṣẹ, nítorí gbogbo eléyìí ni ó máa jẹ́ ẹ̀kọ́ fún ọmọ. Bọ́mọ bá ti jẹ́ni tí ń sòótọ́, tó sì ń jẹ́ni tí ń ṣe àdéhùn tí ń múṣẹ, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro nírú ọmọ bẹ́ẹ̀ ni ó bọ́ nú rẹ̀. Ṣèmí tá ń lò láyé lónìí, gbogbo ohun tí ń dá wàhálà alẹ́ jù sáwùjọ wa lónìí, irọ́ òun ni, àtàìmọ́ máa déhùn ṣẹ òun ni pírọ́blẹ́mù tá a ní láwùjọ wa lónìí. Òun ló pọ̀ jù, òun ló pọ̀ jù. Àdéhùn tó àwọn four promise òun nìyẹn, àwọn àlùkáwà ní tí ọ̀dà òun ló pọ̀ jù ní àwùjọ wa lónìí, àti àdéhùn láláì múṣẹ òun ló pọ̀ jù. Kọ́lọ́n kó kíyèsí ẹnì kọ̀ọ̀kan wa ń bẹ̀. Bákan náà, nínú àwọn ojúṣe tó tún jẹ́ kọ́ tí bàbá ò tún kọ́ ọmọ rẹ̀, yóò kọ́ ọmọ rẹ̀ ní bá àti ń jẹun nínú Islam. Òun là Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ fún wa nínú hadith lọ́hùn wípé ara ọmọdékùnrin kan ti ń jẹun nílé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ànábì fi sọ fún wípé ya gulam samillah wa kul bi yaminik wa kul mimma yalik. Ànábì rí ọmọ yìí tó ń jẹun nílé rẹ̀, nílé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní ọ̀dọ̀ Umu Salama ní ọmọ ní gbé, kan nínú àwọn sàhábà dáadáa. Ànábì wa sọ fún yín pé sẹ́mílá, ìrẹ́ ọmọdékùnrin, dárúkọ Ọlọ́run. Tá a bá fẹ́ jẹun, à ṣe bísímìláì ni. Ǹjẹ́ àwọn ọmọ tòní, ẹ̀yin ìyá tòní, ẹ̀yin bàbá tòní, tẹ́ ẹ bá ti jókòó, kí làwọn ọmọ yín wí kí wọ́n tó jẹun? Ò wí nǹkankan. Ẹ̀yin náà sì sọ fún wọn pé àmọ́ wí nǹkan ni. Mùsùlùmí máa porúkọ Ọlọ́run ní gbogbo ìgbà. Gbogbo eléyìí láàfin tọmọ lọmọ ò fi yè. Bọ́ fẹ́ gun kẹ̀kẹ́, bísímìlá. Bọ́ fẹ́ wọlé, bísímìlá. Bí ó wọ mọ́tò, bísímìlá. Bọ́ wọ kíláàsì ńlẹ̀wé, bísímìlá. Bí ó jókòó, bísímìlá. Bí wọ́n bá tún jáde, bísímìlá. Bí ó bá jẹun, bísímìlá. Bí ó bá dùbúlẹ̀, bísímìlá. Kí ni mùsùlùmí ó ṣe tí ò ní fi bísímìlá ìbẹ̀rẹ̀ rẹ̀? Ṣùgbọ́n àwa tá à ń tọ́mọ lónìí, a kọ́ wọn bẹ́ẹ̀. Àfa ọ̀kọ́ bẹ́ẹ̀, ọmọ kéwu ọ̀kọ́ bẹ́ẹ̀, àwọn ìmáàmù ọ̀kọ́ bẹ́ẹ̀, àwọn olùkọ́ gan ọ̀kọ́ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àwọn òbí gangan ọ̀ràn tí má. Ẹ jẹ́ á gbìyànjú ká máa fi sáwọn ọmọ wa lẹ́nu. Ṣé léèwé ti yá? Bismillah wa ala barakatillah, bismillah tawakkaltu ala Allah. Gbólóhùn pé lórúkọ Ọlọ́run la fi bẹ̀rẹ̀, ẹ jẹ́ ọmọ jáde lẹ́nu àwọn ọmọ wa ní gbogbo ìgbà. Àwọn tí wọn mẹ̀sìn gan, ó rí pé ní gbogbo ìgbà ni wọ́n máa pariwo Jésù ní gbogbo orin wọn. Èyí tí ó pariwo rẹ̀ yóò wá gbá ọwọ́ rẹ̀ ní ó fi la àgbélébù sígbáyà rẹ̀. Kí lélẹ́wọ̀n ó ṣe fún nídìí oúnjẹ tó fẹ́ jẹ. Ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ọmọ títọ́, Òun náà ni wípé o báwọn ọmọ yín ọ̀bà jẹun, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé o à á porúkọ Ọlọ́run ní ká tó jẹun, à á sì jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún ni. Ẹ̀yin tó ẹ́ pélé alákọ̀wé ni, àwọn alákọ̀wé ni o, ṣíbí ń bẹ lọ́wọ́ ọ̀tún, ọ̀bẹ ń bẹ lọ́wọ́ òsì. Ọwọ́ òsì ni wọ́n fi máa mumi, ọwọ́ òsì ni wọ́n fi máa gbẹ́ja sẹ́nu, ọwọ́ òsì ni wọ́n fi máa gbé rẹ̀ sí sẹ́nu. Ẹ pẹ̀lẹ́ o, ọjọ́ tọ́wọ́ ni ò bá ṣiṣẹ́ mọ́ ńkọ́, kí lẹ ṣe? Ọjọ́ tọ́wọ́ yẹn ò bá ṣiṣẹ́ mọ́, kí lẹ ṣe? Ẹ tẹ̀lé ìlànà Ọlọ́run, kẹ́ tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ fi ọwọ́ òsì ńlẹ̀ bẹ́ẹ̀ bá jẹun. Bẹ́ẹ̀ bá jẹun pẹ̀lú ṣíbí, kò sí láì fi ń bẹ̀, ṣùgbọ́n ẹ fi ọwọ́ òsì lẹ̀, ẹ má fi ọwọ́ òsì gbóúnjẹ sẹ́nu mọ́. Kìí ṣe ìlànà tó dáa. Kul bi yaminik wa kul mimma yalik. Bọ́ ọ bá sì jòkó tó o bá ń jẹun pẹ̀lú àwọn ènìyàn, èyí tí ń bẹ níwájú rẹ̀ ni ó máa jẹ. Bẹ́ẹ̀ bá jókòó tẹ́ ẹ bá ń jẹun lẹ́yìn mẹ́ta àbẹ́yìn mẹ́rin, tẹ́ ẹ jọ ń kọwọ́ sínú abọ́ kan náà, èyí tí ń bẹ níwájú rẹ̀ ni ó máa jẹ, kọ́ ọ má bàa kókó kúkó. Tó o bá fẹ́ èyí tí ń bẹ níwájú tiẹ̀ ńlẹ̀, tó ń lọ bu tiwájú ẹlòmíì, ó fẹ́ lọ jẹ pa ẹnu tiẹ̀ nu, ó fẹ́ lọ jẹ pa atọ́ tiẹ̀ nu. Gbogbo eléyìí ni ká fi máa kọ́ àwọn ọmọ láti ilẹ̀. Nínú àwọn ìwà òun náà tún ní eléyìí náà tún jẹ́ kàn bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò tún dúró. Ànábì tún wá sọ àwọn ọ̀rọ̀ láwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì, èyí tó yá sí pé Ibùnú Abbas, ìyọ́nú Ọlọ́run kí ọmọ lọ kọ́ máa bá àtòun àti bàbá rẹ̀, tó ń sọ fún wa wípé kuntu khalfa nabi sallallahu alayhi wa sallam yawman faqala li. Òun bẹ lẹ́yìn ànábì níjọ́ kan sallallahu alayhi wa sallam, ànábì ń lọ níwájú, òun tẹ̀lé rẹ̀ lẹ́yìn. Ànábì wa ń sọ fóun wípé o ya gulam. Níjọ́ ni Ibùdó Abbas kéré dáadáa ló jẹ́ ká ànábì ó pè ní ya gulam, ìrẹ́ ọ̀dọ́mọdékùnrin. Inni uallimuka kalimat, mo fẹ́ kọ́ ẹ láwọn gbólóhùn kan. Gbólóhùn yìí ó wúwo púpọ̀ o, kò sí lára àwọn àfáà mọ́ lónìí, kò sí lára àwọn mùsùlùmí mọ́ lónìí, kò dúró lẹ́mìí jàmá, kò dúró lẹ́mìí ọkùnrin, kò dúró lẹ́mìí obìnrin. Èyí náà ló sì jẹ́ ká pàdánù gbogbo ìgbìyànjú tá à ń ṣe lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn jàmá lónìí, nítorí pé bí ọ̀rọ̀ yìí ó bá ti sí lẹ́mìí ẹnìkan, kò sí ní tẹ́ lè ṣe lára rẹ̀ lára ẹ̀sìn, kò ní dúró. Ọlọ́run ọba o, mọ́ṣẹ́ ìtún gbogbo wa ṣe ń bẹ̀ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n sọ fún Ibn Abbas wípé inni uallimuka kalimat, màá kọ́ ọ láwọn gbólóhùn kan. Gbólóhùn yìí ó yẹ kó o lè mọ̀ dáadáa o, kó o sì tọ́jú rẹ̀. O rí gbólóhùn alákọ̀ọ́kọ́ ń bẹ o, nínú ẹ̀kọ́ tó yẹ káwa náà fi kọ́ àwọn ọmọ wa, òun náà ni wípé ihfadhillah yahfadhuk, ihfadhillah yahfadhuk. Ṣọ́ Ọlọ́run ọba rẹ kọ́lọ́run ó lè ṣọ́ wọn náà. Báwo la ti ṣọ́ Ọlọ́run? Ṣé èèyàn lè ṣọ́ Ọlọ́run ni? Báwo lèèyàn ó ṣe ṣọ́ Ọlọ́run ẹni téèyàn ò rí? Àárọ̀ Ọlọ́run, báwo la ṣe wá ṣọ́? Bẹ́ẹ̀ ni a ṣọ́ Ọlọ́run, àmọ́ a máa ṣọ́ Ọlọ́run pẹ̀lú imtisali awamirillah wajtinabi nawahi. Gbogbo ohun tí Ọlọ́run ní ká ṣe, a máa ṣe. Gbogbo ohun tí Ọlọ́run ní ká jìnnà sí, a máa jìnnà sí. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, à ń ṣọ́ Ọlọ́run nìyẹn o. Ànábì sì ti sọ wípé o, bó o bá sì ti ń ṣọ́ Ọlọ́run o, Ọlọ́run ó máa ṣọ́ ìwọ náà. Lára àwọn nǹkan tó jẹ́ ìlànà ànábì sallallahu alayhi wa sallam, tó jẹ́ ìlànà táwa náà gbọ́dọ̀ fi tọ́ àwọn ọmọ wa, òun nìyẹn o. Lójoojúmọ́ ni kó máa sọ fọ́mọ rẹ̀ wípé o, bọ́ ọ bá ti ṣọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣọ́ ọ náà. Àmọ́ òní nìsín, ẹnìkan ò fẹ́ ṣọ́ Ọlọ́run, kálukú sì ń fẹ́ kọ́lọ́run máa ṣọ́ òun, kò lè ṣeé ṣe. Fadhkuruni adhkurukum. Bọ́ ọ bá rántí Ọlọ́run, Ọlọ́run ó rántí ìwọ náà. Ó rántí Ọlọ́run, ó fẹ́ kọ́lọ́run ó rántí ìwọ. Àbòsí nìyẹn, àbòsí nìyẹn. Ìwọ rántí Ọlọ́run, Ọlọ́run lóhun náà rántí ìwọ náà. Àmọ́ ó rántí Ọlọ́run, ó sì fẹ́ kọ́lọ́run ó rántí rẹ̀. Ọ̀ṣọ́ Ọlọ́run, ó fẹ́ kọ́lọ́run ọ̀ṣọ́ ẹ. Báwo ni ó ṣe lè wáyé bẹ́ẹ̀ gbà? Ọlọ́run wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wa ń sọ fún Ibn Abbas wípé o, àwọn gbólóhùn márùn yìí, ìrẹ́ bàbá, ìwọ náà kọ́ àwọn ọmọ rẹ. Ìrẹ́ ìyá, ìwọ náà kọ́ àwọn ọmọ rẹ. Ẹ̀yin àfáà, ẹ̀yin olùkọ́, ẹ̀yin náà kọ́ àwọn ọmọ yín. Ànábì ló kọ́ Ibn Abbas ní gbólóhùn yìí pé ihfadhillah yahfadhuk. Ṣọ́ Ọlọ́run ọba rẹ dáadáa, kọ́lọ́run lè ṣọ́ wọ̀ náà. Bọ́ọ̀bá sì ṣọ́ Ọlọ́run, òfin Ọlọ́run èyí tó pa wá láṣẹ rẹ̀ lọ́ọ́ ṣe é, èyí tó pé ká jìnnà sí lọ́ọ́ jìnnà sí.
Gbogbo ìtọ́lọ́run ní ká sá fún lónìí, ká jìnnà sí lónìí, àwọn èèyàn ò jìnnà sí ibẹ̀ làwọn èèyàn jókòó sí. Gbogbo ìtọ́lọ́run ní ká ṣe lónìí, àwọn èèyàn ò ṣe, wọn ò lọ́bẹ̀. Nígbà tí wọ́n pèrun àyílà, èèyàn mélòó rẹ̀ ní mọ́sálásí? Ìgbà tí wọ́n pa lásàrì, èèyàn mélòó ló wá? Àṣùbà, ẹ̀yìn mélòó lẹ kí? Mọ́gàríbì, àwọn mélòó wọn kí? Ìṣáì, èèyàn mélòó ni wọ́n kí? Àwẹ̀ tá a gbà, mùsùlùmí mélòó ló gbàwẹ̀? Ọmọye mùsùlùmí tí ó gbàwẹ̀ ni. Gbogbo àwọn eléyìí, ṣé wọ́n ń ṣọ́ Ọlọ́run ni? Níjọ́ táburú bá dé, wọ́n wá sọ pé Ọlọ́run ò ṣọ́ àwọn, Ọlọ́run ò dá sọ́rọ̀ àwọn. Èmi ti dá sí tọlọ́run o, kọ́lọ́run dá sí tèmi náà ní dáadáa o. Màá ṣọ́ Ọlọ́run o, kọ́lọ́run ṣọ́ èmi náà ní dáadáa. Ká gbìyànjú ká ṣọ́ Ọlọ́run, kọ́lọ́run ó lè ṣọ́ àwa náà. Gbogbo eléyìí la gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ wa láti kékeré. Ọlọ́run ó wá ṣọ́wọ́ yìí, yóò ṣọ́ fi dùnìyàká wa akhiratik. Bọ́ ọ bá ṣọ́ Ọlọ́run dáadáa, Ọlọ́run ó wá ṣọ́wọ́ náà nígbà tó o bá ń bẹ láyé. Kọ́dà nígbà tó o bá tún wá sí láyé mọ́, Ọlọ́run ó tún máa ṣọ́ ẹ. Báwo lọ́lọ́run ó máa ṣọ́ ẹ gbà? Àwọn ọmọ tó fi sáyé wọn ò ní ráre, Ọlọ́run ó tún máa bá ọ bójútó. Ọlọ́run ó tún máa bá ọ bójútó. Inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Alladhina amanu wa kanu yattaqun lahumul bushra fil hayati dunya wa fil akhirah. Níjọ́ tí wọ́n ń bẹ láyé dáadáa, wọn bẹ pẹ̀lú wọn, á sì máa bójútó wọn. Kọ́dà tí wọ́n bá tún wà lálùkìyámà, á tún máa bójútó wọn, àtúnjẹ́ kí ilé wọn bàjẹ́. Lọ́fà ló fi jẹ́ sí pé gbogbo àwọn ẹni ire tí wọ́n bá kú, Ọlọ́run yìí balẹ̀ wọn jẹ́. Láwọn àfáà rere tí wọ́n bá ṣe tọ́lọ́run dáadáa, ilé wọn yìí bàjẹ́. Ọlọ́run máa ń tún lé wọn ṣe, Ọlọ́run máa ń tọ́ àwọn ọmọ ṣe. Ẹ̀yìn wọn ò tún máa dáa ni, ẹ̀yìn wọn ò tún máa dùn ni, ẹ̀yìn wọn ò tún máa ṣe é wò ni. Oore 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 oríṣiríṣiríṣiríṣi ní ó máa sọ̀kalẹ̀ sọ́dẹ̀dẹ̀ wọn lórí dáadáa tàlùkáwà ní Ọlọ́run fáwọn òbí wọn níjọ́ tí wọ́n ń bẹ láyé. Nígbà tí wọ́n sì kúrò láyé, Ọlọ́run ò ní yí àlùkáwà ní ìpadà. Lópin ìgbà táwọn ọmọ ò bá ti jẹ́ sí pé fakhalafa min ba'dihim khalfun ada'u salat wattaba'u shahawat fasawfa yalqawna gayya. Táwọn tí wọ́n bá rólé lẹ́yìn wọn ò bá ti já wọn ní pàǹpáwírí pàǹpáṣégè. Rárá o, gbogbo ohun tí àwọn bàbá wọn wá filẹ̀ ní dáadáa, àwọn Ọlọ́run á bójútó, á sì ṣàtúnṣe rẹ̀. Ihfadillah yahfaduk. Sọ fún àwọn ọmọ rẹ pé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ọmọ títọ́, òun náà ni pé tó bá ti ṣọ́ Ọlọ́run o, Ọlọ́run ṣọ́ wọn náà. Ẹlẹ́kejì ń bẹ, ihfadillah tajiduhu tijahak ayé amamak. Ṣọ́ Ọlọ́run, tajiduhu tijahak, ó máa rí Ọlọ́run yìí níwájú rẹ ní gbogbo ìgbà. Bọ́ ọ bá ṣọ́ Ọlọ́run dáadáa, ó máa rí níwájú rẹ. Ìyẹn já sí pé bọ́ ọ bá ṣọ́ òfin Ọlọ́run, tó o sì kíyèsí àwọn ẹ̀tọ́ Ọlọ́run, Ọlọ́run ó máa fi ọ́ ṣe kòńgẹ́ re, ó máa rìn kòńgẹ́, ó máa rìnrìn ìdùnnú, ó máa rìnrìn ayọ̀ nígbà tó o bá ṣe kíni o, nígbà tó o bá ti bójú tọ́ Ọlọ́run dáadáa. Ihfadullah, ṣọ́ Ọlọ́run dáadáa, ìrẹ́ ọmọ ìyá mi. Tajidu tijahak, ó máa rí Ọlọ́run nínú àwọn àmì rẹ, nínú iṣẹ́ rẹ tó o bá ń ṣe, nínú ìrìn rẹ, ìwọ náà mọ̀ rí pé Ọlọ́run ń bẹ pẹ̀lú mi. Á, èyí tí mo rí ṣe lónìí, àmì dáadáa ni, Ọlọ́run bá ń bẹ pẹ̀lú mi. Ó máa rí nínú iṣẹ́ rẹ wípé á, èyí tí mo rí lónìí dáadáa ni tọ́lọ́run ṣe fún mi. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó máa ṣe fún gbogbo ẹni tó bá ti já sí pé ó dúró lórí dáadáa pẹ̀lú Ọlọ́run. Eléyìí òun ní ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó pé ká fi tọ́mọ láti kékeré. Ìwọ náà rí wípé ẹni tí ànábì ń sọ ọ̀rọ̀ yìí fún sallallahu alayhi wa sallam, gulam, ọmọ kékeré ni. Wọn alárúbá wọn ní tí wọ́n bá sọ pé gulam, ọmọ tí ń bẹ láàrin ọmọ ọdún 7 sí 10, 11 ló ń jẹ́ gulam. Kò tí ì dàgbà, kò tí ì bàlágà, ọmọ kékeré. Nígbà tí wọ́n bá ti wá ń kọ́ ọmọ kékeré nírú àwọn gbólóhùn yìí, òun la fi kọ́ gbogbo àwọn ọmọ mọ́ lónìí, làwọn ọmọ fi di yamayama mọ́ni lọ́wọ́. Wọn ò ṣọ́ Ọlọ́run, wọn ò rí tọ́lọ́run rò. Gbogbo fóònù tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, fíìmù tí ọ̀dà ló ń wò, àwòrán tí ọ̀dà ló ń wò, tẹlifíṣàn tí ń bẹ ńlé, ní tí ọ̀dà ni wọ́n wò ń bẹ. Bàbá ò rí sọ sí, ìyá ò rí sọ sí, ṣé wọ́n ń ṣọ́ Ọlọ́run nu? Àwọn ọmọ ń gbénú bàjẹ́, bàbá ń gbénú bàjẹ́, ìyá ń gbénú bàjẹ́, wọn ò rí sí, wọn ò rí sọ sí, ṣé wọ́n rí tọ́lọ́run rò nìyẹn? Bàbá tó jẹ́ mùsùlùmí ò kírun, ìyá tó jẹ́ mùsùlùmí ò kírun, orí kí ni wọ́n ń tọ́ wọn mọ́ sí? Owó, owó, ọjà, ọjà, owó ọ̀tàn o. Gbówó ọ̀bá tán, ẹni tí ń wá owó ọ̀tàn. Ọjà ó dúró, bọ́jà ọ̀bá dúró, ẹni tí ń lọjà ó dúró. Ọlá ọ̀tàn o, bọ́lá ọ̀bá tán, ẹni tó gbé ọlá náà dání, ọlá ọ̀tàn lọ́wọ́ rẹ̀.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé, ẹ jẹ́ àkíyèsí káfílànà Ọlọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam káfi tó àwọn ọmọ náà kí wọ́n bá lè rìnrìn tó dáa láyé, tí wọ́n sì tún máa jẹ́ ìlànà dáadáa fún wa tó bá dal kìyàmà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò wá tí dúró. Ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta tó yẹ káwa náà òbí, eléyìí ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí ọmọ títọ́. Káwa náà lọ tọ́ àwọn ọmọ wa bẹ́ẹ̀, ká sì lọ ka àdísì yìí bá ànábì ti káyì fún Ibn Abbas, káwa náà kábẹ̀ fáwọn ọmọ wa. Èyí tó bá gbọ́ yóò jèrè, èyí tó bá sì kọ ẹ̀yìn tí sí, torí pé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó bá kọ ẹ̀yìn sí tí ó bá wo bẹ́ẹ̀, yóò lálàṣẹ ara rẹ̀ níbi gbogbo ohun tí ń wá láyé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá sọ fún Ibn Abbas wípé o, wa idha sa'alta fas'alillah. Allahu akbar. Gbogbo ohun tó bá fẹ́ wá béèrè, béèrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tó bá fẹ́ tọrọ, tọrọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Má tọrọ rẹ̀ lọ́dọ̀ àwọn ènìyàn, torí pé abatẹnijẹ́ ni wọ́n. Má tọrọ rẹ̀ lọ́dọ̀ àwọn ènìyàn, torí pé tí wọ́n bá ṣe àlùkáwà ní fún ọ, wọn ò ní mú iṣẹ́. Má tọrọ rẹ̀ lọ́dọ̀ àwọn ènìyàn, nítorí pé tí wọ́n bá ṣe fún ọ tán, wọn á tún ṣèrègùn lé ọ lórí. Má tọrọ rẹ̀ lọ́dọ̀ àwọn ènìyàn, nítorí pé tí wọ́n bá ṣe fún ọ tó bá dáa fún ọ, wọn làwọn ò fẹ́ kó dáa fún ọ tó bẹ́ẹ̀. Má tọrọ kankan lọ́dọ̀ àwọn ènìyàn, tọrọ tó bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bá ọ bá béèrè rẹ̀ lọ́sàn-án, tún jí lóru kó tún béèrè rẹ̀. Wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata ad-da'i idha da'ani falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun. Ọlọ́run bàbá alẹ́ kí ọlá sọ́nú Al-Qur'an pé eré anábì tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo lèmi Ọlọ́run wà, bóun ní í ṣe gbàdúrà wọn, sọ fún ikú ọ̀nà mi ò jìn, fa inni qarib, tó sì mọ̀ nbẹ, màá sì dá gbogbo ẹni bá pè mí lóhùn. Bá fa pè mí, màá dá lóhùn. Bí pásítọ̀ pè mí, màá dá lóhùn. Bí Kiriyó pè mí, màá dá lóhùn. Ṣùgbọ́n ibi tẹ́mi náà pè yín sí, ẹ̀dẹ́ mi náà lóhùn o. Ẹ dá Ọlọ́run lóhùn níbi tí Ọlọ́run pè àwa náà sí. Wa idha sa'alta fas'alillah. Bá ọ bá fẹ́ bá béèrè nǹkan kan, tó fẹ́ tọrọ nǹkan kan, rèé tọrọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé tó o bá tọrọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló lè ṣe fún ọ tí ò ní dá dúró títí lọ láéláéláéláé. Táwọn èèyàn bá ṣe fún ọ, wọ́n lè dá dúró, wọ́n lè dá dúró. Bẹ́ẹ̀ ni tí wọ́n tó bá já àwọn èèyàn ni wọ́n ṣe fún ọ, àmọ́ tó bá jẹ́ Ọlọ́run ló ṣe fún ọ, kò ní dá dúró. Ọlọ́run o, gbogbo oore tó o ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, má jẹ́ kó oore wa ó dúró, túnbọ̀ ṣàlékún oore náà fún wa. Èyí táwọn èèyàn, èyí tó fi àwọn èèyàn ṣe sábàbí tí wọ́n ṣe fún wa náà gan pẹ̀lú, má jẹ́ kéléhùn náà ò tún dúró, túnbọ̀ ṣàlékún oore náà fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ó jẹ́ orí bẹ́ẹ̀, insha Allah. Bákan náà, ànábì tó wá fi kún wípé o, wa idha sta'anta fasta'in billah. Ní gbogbo ìgbà tó o bá wá ń tọrọ àánú, tó o bá nídìí àtìlẹ́yìn, tó o bá nídìí ìrànlọ́wọ́, tó o bá nídìí àti fẹ́ wo ẹ gbà mí, ẹ ṣàánú mi, àà lọ́wọ́ àánú àti àtìlẹ́yìn yìí lọ́wọ́ àsọdọ̀ Ọlọ́run. Ọlọ́run ni ó dojúkọ, Ọlọ́run ni ó béèrè lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ni ó tọrọ àánú lọ́dọ̀ rẹ̀. Wa idha sta'anta fasta'in billah. Wá àánú rẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run. Bàbá wá àánú lọ sọ́dọ̀ Ọlọ́run, ó ra àánú o. Bọ́lọ́run bá sì ti ṣàánú rẹ̀, kò ní dá ọ padà sẹ́yìn mọ́. Yóò wá ṣàánú rẹ̀ láyé, yóò tún ṣàánú rẹ̀ lálùkìyámà, yóò ṣàánú rẹ̀, yóò ṣàánú àwọn ọmọ rẹ̀, yóò ṣàánú gbogbo ohun tó kó jọ, yóò wá ṣàánú rẹ̀ níbi àárẹ̀, kò ní fa àárẹ̀ ṣe ọ. Níbi àánú yóò kọ́ àrísìkí tì ọ, níbi àánú yóò mọ̀ wá ṣe dáadáa. Ayé ọmọ wa wò ọ́ wípé àbí wọ́n lọ mọ̀ ọ́n ṣe jù ni, àánú Ọlọ́run lórí gbà. Ọlọ́run jẹ́ kí gbogbo wa náà kára àánú Ọlọ́run gbà, ká tọ́ àwọn ọmọ wa dáadáa kí wọ́n bá lè rí ẹ̀sìn Ọlọ́run ọba gbọ́, kí wọ́n bá lè rí ìmọ̀nà Ọlọ́run ọba. Gbogbo eléyìí ní ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa. Ẹ jẹ́ á gbìyànjú káwa náà ká là kalẹ̀ fáwọn ọmọ wa níbi gẹ́rẹ́gẹ́rẹ́ tó kù tí wọ́n fi wọlé ìwé yìí. Ọlọ́run bá dákun mọ́ṣáì fún wa ṣe o. Ẹ máa tẹ̀lé wa ká lọ nínú abala ẹlẹ́kejì.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, Ká lọ màmá dájú wípé Ọlọ́run ọba ọba àlékè ọlá, òun náà lọ́ba tí máa fún ní ṣe, tí máa kúnni lọ́wọ́. Ọlọ́mọṣà kúnni lọ́wọ́ lórí àwọn ọmọ náà. Ọlọ́run jẹ́ àárí wọn tọ́, Ọlọ́run jẹ́ kí wọ́n gba títọ́ lọ́wọ́ wa. Èyí tó bá wá gba títọ́, Ọlọ́run má jẹ́ ó ṣìnà. Àwọn ọ̀rẹ́ tí wọ́n ṣì lọ́nà, Ọlọ́run má jẹ́ wọ́n bá wọn rìn. Ọlọ́run, ibi iṣẹ́ tí wọ́n ti ṣì àwọn ọmọ lọ́nà, Ọlọ́run má jẹ́ kí wọ́n débẹ̀ Ọlọ́run. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí ló jáde nílé re, wọ́n sì tọ́ re, ó sì gba títọ́, àmọ́ gbà tó bọ́ sọ́wọ́ àwọn ọwọ́ lọ́wọ́, ó ṣìnà. Èyí tí ń borí ò borí mọ́, èyí tí ń kírun ò kírun mọ́, èyí tí ń ṣẹ̀sìn ò ṣẹ̀sìn mọ́. Omi ti yà sí ṣọ́ọ̀ṣì, omi ti yà sí Kiriyó, omi ti bọ́ Ìsìláàmù ńlẹ̀ yányá. La hawla wala quwwata illa billah. Ọlọ́run ọba o, má fi ṣàdánwò fẹ́ nìkọ̀ọ̀kan wa o, má fi ṣàdánwò fẹ́ nìkọ̀ọ̀kan wa o, má fi ṣàdánwò fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Já jèrè àwọn ọmọ náà láyé lórí dáadáa àti lórí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Títọ́ ọmọ èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kà fún Ibn Abbas, òun náà ló yẹ káwa òbí náà kà fáwọn ọmọ wa lónìí láti fi wọ́n sójú ọ̀nà. Ihfadillah yahfadhuk, ṣọ́ Ọlọ́run kọ́ lọ́wọ́n ó lè ṣọ́. Ihfadillah tajidhu tujahak, ṣọ́ Ọlọ́run, ọmọ rí Ọlọ́run, ọmọ rí àmì rẹ̀ nínú gbogbo nǹkan ọba ń ṣe. Idha sa'alta fas'alillah, bọ́ọ̀bà béèrè kankan béèrè lọ́dọ̀ Ọlọ́run. Idha ista'anta fasta'in billah, bọ́ọ̀bà ń wá àánú mọ́ wá sọ́nà jíjìn o, ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti lọ́ wá o. Bọ́ọ̀bà ṣàánú rẹ̀, aṣàánú rẹ̀ láyé, ṣàánú rẹ̀ lálùkìyàmà ni. Kọ́lọ́ ń ṣàánú gbogbo aláyé, kó ṣàánú gbogbo alálùkìyàmà. Ọ wá lórí o, ọ wà tó fi rinlẹ̀ lẹ́mìí ọmọ rẹ̀ lọ́mọ sọ fún wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa nínú ọ̀rọ̀ yìí pé láti kékeré ni kéèyàn ó ti mọ̀ wípé o wa'lam anna al-ummata law ijtama'at ala an yanfa'uka bi shay' lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak. Allahu akbar. Tí gbogbo àwọn tí ń bẹ láyé lásìkò yìí, tí àdìsí tá ń kà yìí, tí wọ́n bá lè mọ̀ ọ́n, tí wọ́n sì mọ̀ túmọ̀ rẹ̀, tí ìmánì wọ́n sì gbé ìtumọ̀ rẹ̀, wàláhi azim, ọ̀pọ̀lọpọ̀ ní ó bọ́kò nínú ìṣòro tí ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní ó bọ́kò nínú ìṣòro tí ń bẹ. Wa in ijtama'u ala an yadurruka bi shay' lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk. Rufi'atil aklam wa jaffatis suhuf. Rawahu at-Tirmidhi wa qala hadithun hasanun sahih. Ọ̀rọ̀ ẹlẹ́kẹ̀rin tí ànábì wa sọ nínú ọ̀rọ̀ yìí, tó ń jẹ́ ìlànà tí ànábì fi ń kọ́ àwọn ọmọ kéékèèké lẹ́kọ̀ọ́, tó sì yẹ káwa náà ká tẹ̀lé ìlànà náà lásìkò tá ń lò lọ yìí, torí pé àsìkò tá ń lò lọ yìí gbogbo nǹkan ti bàjẹ́, gbogbo nǹkan ti dàrú, àfẹ̀sìn Ọlọ́run nìkan ló kù nídùú. Ṣùgbọ́n àwa tá a gbé dání àtàwa tá a ń ṣe é lọ́kùnrin wa, lóbìnrin wa, láàfáà wa, lọ́mọ kéwu wa, gbogbo nǹkan láti dojú ẹ̀rú. Ọlọ́run bá má pa wá báyìí o, Ọlọ́run má pa wá pọ̀ bá wa wí o, Ọlọ́run má pa wá pọ̀ bá wa wí o. Torí pé àwọn ọmọ mùsùlùmí wọ́n ti kó nílànà ẹ̀sìn, wọ́n ti kàwé wọgbó, wọ́n ti kàwé yawèrè, wọ́n ti kàwé fi Ọlọ́run ọba lẹ̀, wọ́n ti lówó yawèrè, wọ́n ti lówó fẹ̀sìn lẹ̀. Owó tí wọ́n ní ò jẹ́ wọn lè porúkọ Ọlọ́run má. Kò ní máa lọ bẹ́ẹ̀ o, torí pé kò lọ títí o. Bẹ́ẹ̀ mi owó bá gùn, bẹ́ẹ̀ mi owó bá gùn, bẹ́ẹ̀ mi ẹni tó lówó náà bá gùn, tó bá dijọ́ kan, owó ọ̀yà olówó àbí kó lówó ọ̀yà owó rẹ̀. Bẹ́ẹ̀ ni, jẹ́ kéèyàn ò ní ọ́ dá ọ lójú. Ànábì wa ń sọ gbólóhùn ẹlẹ́kẹ̀rin fún Ibn Abbas wípé o lọ́ọ́ máa mà dájú o, annal ummata, bá a bá rí gbogbo ẹ̀dá tí ń bẹ láyé àti gbogbo ìjọ níjọ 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 tí wọ́n péra wọn jọ, tí wọ́n péjọ láti ṣe ọ́ láǹfààní kan, lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak. Tí wọ́n bá pa ọ́ pọ̀ pa wọn ṣe ọ́ láǹfààní kan, wọn ò lè ṣe àǹfààní kan fún ọ àfi táwa Ọlọ́run bá ṣetán láti ṣe fún ọ. Èwo lọ ń bọ́kọ rẹ̀ jà sí pé kò tí ì ralẹ̀ fún ọ? Èwo lọ ń bá jà sí pé kò tí ì kọ́lé fún ọ? Ìtọ́lọ́run bá ní ó ṣe fún ọ, àsìkò tọ́lọ́run bá kọ́ pé yóò ṣe ní ó ṣe. Èyí tọ́lọ́run ò bá tí ì ṣe tá àti ṣe fún ọ kò lè ṣe é. Ẹlòmíì ọmọ wo rẹ̀ wípé ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ̀ ṣe látijọ́ yìí, ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ̀ fẹ́ látijọ́ yìí. Rárá, bala àti kọ́, Báwa Ọlọ́run ti kọ́, àsìkò tá a bá dá, èyí tá a bá fẹ́ ó ṣe ni ó ṣe, èyí tá a bá fẹ́ kó ṣe kò lè ṣe. Ó wá jókòó mẹ́wọ̀n, ó wá ń wò wípé ẹ̀gbọ́n rẹ ni ọ̀nà ó fún ọ, ọkọ rẹ ni ọ̀nà ó fún ọ, ìyá rẹ ni ọ̀nà ó fún ọ, ẹ̀gbọ́n rẹ tó wà ń lo òyìnbó ni òfìwé ránṣẹ́ sí ọkọ lọ, bá a bá kọbẹ̀ fún ọkọ, ìwọ máa kọ́lẹ̀ tó gbà ni, ọmọ kádàrá rẹ ni, sọ ọmọ ntọ́lọ́ ń kọ fún ọ ni, ọmọ ntọ́lọ́ ń kọ fún ọ, èwo lọ́wọ́ ń jà sí káàkiri, èwo lọ́wọ́ ń rojọ́ tí ò sí lé káàkiri sí? Bóyá ń tá a fún ọ yìí, bóyá òun la fi ra àlàáfíà fún ọ àtàwọn ọmọ rẹ ìjọ ọmọ. Bí lágbájá ṣe rí tí wọ́n náà ń fẹ́ kó o rí bẹ́ẹ̀ yìí, ìṣòro tóun kojú nínú bó ti rí, ǹjẹ́rú ẹ̀ la ṣe fún ọ? Mọ̀ dúpẹ́ ìrẹ́ ọmọ ìyá mi, mọ̀ ṣe Alhamdulillah, kó o sì dúró ti Ọlọ́run. Jẹ́ ọmọ yí ọmọ rẹ láti kékeré wípé bí gbogbo ènìyàn bá pa ọ́ pọ̀ páwọn ó gbé ọ débi gíga, bọ́lọ́wọ́n ọba kọ bí gíga ẹ̀ mọ́ ọ, básìkò ọlọ́wọ́n ọba sì tí ì tó tó ó débẹ̀, ò lè débẹ̀ o. Wallah, ó lè máa wo àga ránṣẹ́ báyìí, ṣùgbọ́n ò ní jòkó lórí ẹ̀ tó fi kú. Àwọ̀ Ọlọ́run láàfẹ́ kó tó lè ṣeé ṣe, torí pé máa ṣá àkánà ni ntọ́lọ́run bá fẹ́ ní máa ṣe, jẹ́ ọlọ́dá ọ lójú bẹ́ẹ̀. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún fi ìdàkejì ọ̀rọ̀ yìí múlẹ̀ o, wípé sìtúlọ̀ màmá dájú, law ijtama'u, táwọn èèyàn bá tún kójọ, ala an yadurruka bi shay, wọ́n kójọ láti fẹ́ fìyà jẹ ọ́, láti fẹ́ ní ẹ́ lára, láti fẹ́ sa ògùn sí ọ, láti fẹ́ ṣe ọ́ ní ṣùtá, jẹ́ ọ lọ dá ọ lójú o wípé wọn ò lè rí nǹkan kan ṣe fún ọ o, àfi déédéé ntọ́lọ́run bá ti kọ lákọọ́lẹ̀ mọ́ ọ lórí. Ee, àfọlá Ọlọ́run fi bẹ Ọlọ́run, gbogbo àkọọ́lẹ̀ tó wúwo, tó burú, tó mú ìṣòro, tó mú fìtínà dání, tí ń bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn ọmọ wa, Ọlọ́run mẹ́ṣà ìbáni sunkó. Ya mubaddila sayyiati bil hasanati badili, kọ́lọ̀ ń yí gbogbo ìtọ́já burú yìí kó yí padà kó sọ di dáadáa, torí pé òun náà nìkan ló lágbára láti ṣe. Ìlànà tá a gbà tá a fi mọ̀ kọ́ àwọn ọmọ nù, bá a bá fi ìmánì Ọlọ́run sí wọn lẹ́mìí níbi kí wọ́n mọ Ọlọ́run lọ́kan, bá a fi irun kíkí sí wọn lẹ́mìí, tá a fi ẹ̀kọ́ ìwà, ẹ̀kọ́ jíjẹ, ẹ̀kọ́ múmu, ẹ̀kọ́ ìrìn rírìn, ẹ̀kọ́ wíwọ mọ́sálásí, ẹ̀kọ́ wíwọlé ìtọ̀, wíwọlé ìgbẹ́. Ká sì má gbàgbé o, ká máa fi ìmọ̀ nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sáwọn ọmọ wa lẹ́mìí. Hubbu Rasul sallallahu alayhi wa sallam lil awlad, ànábì nífẹ̀ẹ́ sáwọn ọmọ kéékèèké, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ tiwa náà láti kékeré ní ká ti máa fi ìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí wọn lẹ́mìí. Pẹ̀lú kíni? Pẹ̀lú ìmọ̀ ka ìròyìn ànábì fún wọn, síra ànábì ká máa kà fáwọn ọmọ kí wọ́n máa gbọ́ lẹ́nu wa, ká máa ka hadisi rẹ̀, àwọn hadisi rẹ̀ ká máa kà fún wọn. Bákan náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, bá a bá ti ń fìfẹ́ ànábì sáwọn ọmọ lẹ́mìí, òun ló gbé alukur'ani wá, òun ló gbé hadisi wá, a máa wá pàtàkì alukur'ani àti hadisi yẹn nínú ẹ̀mí àwọn ọmọ náà. Lànàbí fi sọ fún wa nínú ọ̀rọ̀ sallallahu alaihi wasallam pé khairukum man ta'allama alukur'ani wa 'allamahu, ẹni tó fi ń lóore jù nínú yín o, òun náà lẹni tó mọ alukur'an tó sì tún kọ́ ẹlòmíì. Gbogbo eléyìí yóò jẹ́ káwọn ọmọ ọmọ ṣojú kòkòrò àti tètè mọ alukur'ani náà, yóò sì jẹ́ káwọn náà tún mọ ṣojú kòkòrò àti fẹ́ kọ́ ẹlòmíì. Ẹ̀kọ́ yìí yóò máa wá jẹ́ káwọn ọmọ wa máa mọ̀ wípé ọ̀nà àti là láyé, Ọlọ́run ní máa là á, ẹ̀dá ní máa ń rìn bẹ̀ pẹ̀lú àdúrà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún jẹ́ ó yé wa wípé àwọn ọmọ ìfẹ́ ànábì a gbọ́dọ̀ fi sí wọn lẹ́mìí, torí pé gbogbo ẹni tó bá ti kórìíra Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti kórìíra Ìsìláàmù ni. A wà jẹ́ kí ìfẹ́ ànábì kó jòkó lẹ́mìí àwọn ọmọ yìí. Bàbá gbọ́dọ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀, ìyá gbọ́dọ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀. Bákan náà, a sì gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ láti kékeré kí wọ́n kórìíra ẹbọ ṣíṣe, nítorí pé wa idh qala Luqmanu libnihi wa huwa ya'iduhu ya bunayya La tushrik billah inna shirka la dhulmun azim. Àwòkọ́ṣe rere àti ìtọ́mọ èyí tí Ọlọ́run bàbá àlékè ọlá tún sọ fún ọ nínú Al-Qur'an lára ẹ̀dá Ọlọ́run rẹ̀, rajulun salih tí ń jẹ́ Luqman, tó sọ fọ́mọ rẹ̀ wípé la tushrik billah, ọ gbọ́dọ̀ ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Bọ́ ọ bá ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run, àbòsí tó tóbi ni o. Láti kékeré ni ká ti kọ́ àwọn ọmọ wa, ká sì máa kọ́ wọn ní gbogbo ìgbà wípé àìṣẹbọ, àìjẹbọ, ìlànà ẹbọ ṣíṣe, ìlànà ẹbọ jíjẹ kì í ṣe ìlànà mùsùlùmí. Mùsùlùmí lọ́nà tiẹ̀, ẹlẹ́bọ náà lọ́nà tiẹ̀, káàkiri yóò lọ́nà tiẹ̀, ẹni tí yóò ṣe nǹkan kan láyé òun náà lọ́nà tiẹ̀. Àmọ́ ìwọ ò gbọ́dọ̀ wá wà níwájú ká rí ọ mọ́ṣáláṣí ká sì túmọ̀ rí ọ nígbó káàkiri. Eléhùn ni kódà Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Láti kékeré ní ká ti máa sọ bẹ́ẹ̀. Bá a bá sì ti ń sọ bẹ́ẹ̀, ìwọ náà má ṣe. Torí pé àwọn ọmọ tá à ń bí lásìkò yìí, wọ́n gbóná ju àwa tá à ń bí wọn lọ. Èyí tó o bá ń ṣe tó ń kọ́, wọn ó máa ṣe, wọn ó tún ṣe jù ọ lọ. Ìwọ má ṣe, kó o sì máa kọ́, kó o tún máa fàdúrà fi tẹ̀lé rẹ̀. Ọlọ́run wa gbàdúrà gbogbo wa lórí àwọn ọmọ náà. Gbogbo ohun tá à ń wí fún wọn, tá à ń sọ fún wọn, gbogbo ẹ̀ ni wọ́n gbọ́ tí wọ́n ó sì tẹ̀lé rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwa òbí, ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ọmọ títọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa fi àpèjúwe lóríṣiríṣi fi hàn àwọn ọmọ níbi kí ó fi ẹ̀kọ́ àbí ìtàn àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ wá lọ wá lọ wá lọ kó pa fún wọn, kó wá mú ẹ̀kọ́ jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ ni káwa náà ká lásìkò tá a fi jòkó ti ọmọ tó sọ ìtàn tó mú làákàyè lọ́wọ́, kìí ṣe ìtàn èkúté àtológbò, kìí sì ṣe ìtàn à ń bẹ́ àtògèdè èyí tí wọ́n ń kọ sínú ìwé rárá. Àwọn ìtàn tó mú làákàyè lọ́wọ́ tí ń bẹ nínú hadith, tí ń bẹ nínú al-Qur'an, ó jókòó ó pa fáwọn ọmọ, ó sì mú àlàyé jáde ńbẹ tí gbogbo eléyìí yóò wá jẹ́rin iṣẹ́ tí ó mọ̀ ń ṣiṣẹ́ lára wọn fún gbogbo ọjọ́ tí wọ́n ó lò nínú ìgbésí ayé wọn. Kọ́lọ̀ mọ́ṣá ìbáni wo gbogbo àwọn ọmọ náà, kó bá ní dá gbogbo wọn sí. Ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ká tọ́ ọmọ, òun náà ni wípé kọ́mọ ó sì jẹ́ni tí ó ṣe dáadáa sí bàbá àti ìyá. Wa bil walidayni ihsanan. Bàbá ó ṣe dáadáa sọ́mọ, ìyá ó ṣe dáadáa sọ́mọ. Bẹ́ẹ̀ náà ni láti kékeré ni ká ti jẹ́ kọ́mọ ọmọ wípé à á tọ́jú ìyá ẹni ni, à á tọ́jú bàbá ẹni ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ní ń bẹ lónìí kò lè tọ́jú ìyá ẹ̀, bẹ́ẹ̀ ni kò lè tọ́jú bàbá ẹ̀. Nítorí kí ni? Kò gba ẹ̀kọ́ ẹ̀ ni. Wọ́n kọ́ ẹlòmíì, wọ́n sì kọ́kọ́ gbà. Àwọn ni àkọ́ ìgbà wọ́n kọ́ ọkọ̀ gbà ni. Àwọn àbí ìkọ́, àwọn làwọn ẹni tí ò tiẹ̀ rẹ́ nìkan kọ́ wọn rárá àtọ̀. Ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ọmọ títọ́, ká fi alukur'an ká fi tọ́ àwọn ọmọ láti kéke. Níbi kíkà rẹ̀, warattilil Qur'an tartila. Ìwọ bàbá, ìwọ ìyá, jókòó táwọn ọmọ níbi kí wọ́n ka Qur'an, ka hadith pẹ̀lú wọn kí wọ́n tó jáde kó nílé. Bọ́bá jẹ́wọ́ náà ló ní mọ́ṣáláṣí, ka hadith ń bẹ, ka Qur'an ń bẹ. Bẹ́ẹ̀ bá ráyè ká láàárọ̀, ẹ̀ ká lálẹ́. Azkar ká fi kọ́ àwọn ọmọ, ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nù. Azkar, azkar sabah, azkar masa, gbogbo eléyìí láàfi tọ́mọ, láàfi rẹ ọmọ. Tọ́mọ bá dàgbà ni ò ní jẹ́ kí gbogbo àwọn virus àbí àwọn virusat, àwọn fìrísì tí ń bẹ láyé ni ò fi ní jẹ́ kó ráyè lára ọmọ téèyàn bá tọ́ bẹ́ẹ̀.
Ìwọ náà rí i pé ọmọ tá a bá fẹ̀sìn tọ́, tí ẹ̀sìn bá jókòó lára rẹ̀, wàláhì tó bá jáde kó nílé, yóò wọ aṣọ rẹ̀ jáde, kò ní wọ aṣọ lálàṣe. Tó bá múra, yóò múra ọmọlúàbí. Ìgboro kọ́ ni wọ́n ti sọ fún wípé sọmọlúàbí leléyìí. Yóò múra ọmọlúàbí, yóò sì rìnrìn ọmọlúàbí, yóò sì sọ̀rọ̀ ọmọlúàbí. Kò sì sí ní téèyàn fi lè dé bẹ́ẹ̀, ẹ̀sìn Ìsìláàmù ló lè kọ́ ni. Òun lànàbì sì ń júwe fún wa nínú gbogbo ọ̀rọ̀ rẹ̀ àti nínú gbogbo ìwà rẹ̀ àti nínú gbogbo ìgbésẹ̀ rẹ̀. Gbogbo àwa náà tá à ń gbọ́, Ọlọ́run já lè tẹ̀lé rẹ̀ o. Gbogbo àwọn òbí, Ọlọ́run kún wa lọ́wọ́ nídìí iṣẹ́ náà o. Nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ká tọ́ ọmọ, òun náà ni pé al-amru bil ma'ruf wan nahyi anil munkar. Kékeré ni ká ti máa pọmọ láṣẹ láti ṣe dáadáa. Kékeré ni ká sì ti máa sọmọ fọmọ wípé aburú lélẹ́yìí má débẹ̀, láti kékeré láti máa sọ. Nítorí pé at-ta'limu fi sigar afdal min ta'limi fi kibar. Ká kọ́yàn lẹ́kọ̀ọ́ láti kékeré, àá ó wúlò, ó sì rọrùn jù ká wá sọ wípé ó ti dàgbà, ká tó wá sọ wípé a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nì. Bá a bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ńgbà tó ti dàgbà, ó ti di tó yí, kò lè ṣe é ká mọ́. Bá a bá la kà, agbára wa gan ò lè ṣe é. Ìyẹn ló fà ló fi já sí pé láti kékeré ìlágbẹ́dọ̀ tí kó gbogbo ẹ̀ papọ̀ sílá. Dáadáa lélẹ́yìí lọ́ọ́ ṣe é, àìdá lélẹ́yìí jìnnà sí. Ìwọ bàbá tó wá ń bẹ ọmọ rẹ lọ́tín, kí ló ń kọ́ tẹ́ ń ṣànífẹsẹ̀, tẹ́ ń mutí, tí bàbá gan mutí yó tó fi ń gbá wọn ìyàwó létí, kí lẹ kọ́ àwọn ọmọ ni? Gbogbo eléyìí ò sínú tẹ́ gbẹ́dọ̀ kọ́ ma. Ẹ̀sìn ni ẹ fi kọ́ wọn, ìwà dáadáa ni ẹ fi kọ́ wọn. Ìwọ náà lọ ń ra ọtí wálé, ló tún bù fún wọn ni wọ́n mú, ni wọn náà àti ìyàwó lẹ́jọ́ ń mú bẹ́ẹ̀. Ṣé lànà tọ́lọ́run lẹ́ ń tẹ̀lé yìí? Ṣé lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́ ń tẹ̀lé yìí? Ká tẹ̀lé ìlànà Ọlọ́run, ká tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ sì ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti kékeré ló ti ń ní ajúwe fáwọn ọmọ wípé bá a bá lọ ayé títí a kú kó ń bẹ́ o, a sì ń lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ìṣirò ń bẹ ní sàárè, ìdájọ́ ń bẹ níwájú Ọlọ́run. Láti kékeré ni ẹ ti pa gbogbo eléyìí papọ̀ sínú ọmọ tẹ́ fẹ́ tọ́. Kí ìbẹ̀rù Ọlọ́run ó ti jòkó lẹ́mìí rẹ̀ láti kékeré. Torí pé tí ìbẹ̀rù Ọlọ́run yẹn, òun náà ni antivirus tó lágbára jù nínú gbogbo tá ń lò láyé. Antivirus ni, antibali ni fún gbogbo ṣètọ́ni èèyàn àti ṣètọ́ni àlìjẹ̀nú. Gbogbo ẹni tó bá ti fẹ́ lọ ọ̀dọ̀ ẹ̀, tó bá ti dára ẹ̀, tó bá ti eléyìí ó ní antivirus lọ́wọ́, ìmọ̀ọ́nì sọ́lọ́hún rẹ̀ jókòó dáadáa, ẹ̀sìn rẹ̀ jókòó dáadáa, ó rí i pé wọ́n yẹra ń bẹ̀. Tí wọ́n bá tan tí ẹ̀ wò lákọ̀ọ́kọ́, lẹ́kejì, lẹ́kẹta, tí ó bá ti máa ṣe, wọ́n padà ń bẹ̀ fáwọn tí ìmọ̀ọ́nì wọn bá dúró dáadáa, tí gbàgbọ́ sọ́lọ́hún wọn dúró dáadáa. Àmẹ́ni tí gbàgbọ́ sọ́lọ́hún rẹ̀ bá jẹ́ balanṣúà, tí ń fò lọ wájú, tí ń fò lọ ẹ̀yìn, irú wọn bẹ́ẹ̀ yóò kírun láàárọ̀, yóò lọ kiri, yóò lọ́sàn, yóò parí ẹ̀ sílé ẹlẹ́bọ lálẹ́ tí ó fi kú, tí ó fi jáde kó láyé. Ọ̀tàn rẹ̀ àbí ọ̀tàn rẹ̀, òun náà tán síbì kan náà nù. Kọ́lọ́hún aláàánú kó kíyèsí ẹnì kọ̀ọ̀kan wa. Ìlànà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni pé ká ṣe dáadáa sóbì méjèèjì, ká sì jẹ́ni tó yá sí pé a máa pàṣẹ dáadáa, a sì jẹ́ni tí ó máa kọ̀ aburú. Wallah, ọmọ kékeré mi láti kékeré ni ó ti kórìíra irọ́ pupa nígbà tí wọ́n bá kọ́ dáadáa. Láti kékeré ni ó ti máa kírun dáadáa nígbà tí wọ́n bá kọ́ dáadáa. Ká má ra padà sí ibú. Irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣéǹjì tó bá dàgbà. Orí dáadáa iná ni ó rìn títí tí ó fi jáde kó láyé. Kọ́lọ́hún fẹsẹ̀ wa rinlẹ̀ lórí bẹ́ẹ̀, kó sì fẹsẹ̀ àwọn ọmọ wa àtàwọn ìyàwó wa, kó fẹsẹ̀ wọn rinlẹ̀ lórí bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá ní ká kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ al-iqtiram wa tawadu, ká ṣàpọ́nlé èèyàn, ká sì nítẹríba. Láti kékeré ni bàbá ó ti jẹ́ kọ́mọ ó nítẹríba, ni ó ti fi ìtẹríba fi kọ́mọ.
Àìbúyàn, àìsọ̀sọkúsọ jáde lẹ́nu, à ní tẹríba ni, à ní tẹríba ságbàlagbà, à ní tẹríba sọmọ kékeré, à ní tẹríba sẹ́ni tá a jọ jẹ́gbẹ́, à ní tẹríba sẹ́ni tó ju ni lọ. Nítorí pé tàwádùn, ìtẹríba yìí, àmì tá a fi mẹni Ọlọ́run ni, àmì tá a fi mẹni tó súnmọ́ Ọlọ́run ni. Bọ́mọ ọba ti wá ní tẹríba láti lẹ̀, ó pàdánù ìrìn àjò rẹ̀, ó pàdánù ìrìn àjò rẹ̀ tí ó bá ti ní tẹríba. Bí ó bá ti ní tẹríba, ibi tí ó dé láyé kò lè débẹ̀. Ẹ wá rí o, nínú tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó tún fi ń kọ́ àwọn ọmọ láti kékeré, òun náà ni asọ́bùrù, ìmọ̀ wa lọ ní sùúrù láti kékeré, láti máa kọ́ ọmọ ní sùúrù àti kékeré, láti máa kọ́ ní sùúrù. Sùúrù la fi ń sin Ọlọ́hun, sọ́bùrù ala ta'a, sùúrù la fi ń sin Ọlọ́hun. Ló máa fi sùúrù fi kọ́ níbi àlùwàlá, sùúrù níbi ìrun kíkí. Níjọ́ tí ìrun bá pẹ́ díẹ̀ ní mọ́sálásí, sùúrù ni. Ya ayyuhal ladhina amanu ista'inu bis-sabri was-salah inna Allaha ma'a as-sabirin. Gbogbo eléyìí ló jẹ́ ojúṣe tí bàbá àtìyá tó gbọ́dọ̀ gbọ́ lọ́dọ̀ àwọn àfáà tí ó fi ṣàtìlẹ́yìn fún títọ́ ọmọ rẹ̀. Tí ó bá wá rí kan nú ẹ̀ ṣe, ó pàdánù ìrìn àjò ọmọ náà o. Tí ó bá rí kan nú ẹ̀ ṣe, ó fẹ́ẹ̀lì ayé ọmọ náà o. Tí ó bá rí kan nínú ẹ̀ ṣe, àti gúnlẹ̀ ọmọ láyé nínú ọjọ́ ayé rẹ̀, wàhálà ní ó jẹ́. Gbogbo àwa bímọbímọ, ó wá dọwọ́ ẹnì kọ̀ọ̀kan o. Ká wá fi ìnífẹ̀ẹ́ sí àwọn àfáà àti ìnífẹ̀ẹ́ sí mọ́ṣáláṣí, ká fi kún ìnífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé tọ́mọ bá ń bẹ láyé, ànábì ò sí láyé mọ́ lónìí, á nífẹ̀ẹ́ rẹ̀. Alukur'ani ń bẹ, àwọn àfáà ni wọ́n ń kà á. Mọ́ṣáláṣí ní ilé ìjọsìn. Bọ́mọ bá ti kórìíra àfáà, yóò kórìíra mọ́ṣáláṣí. Bó bá ti kórìíra mọ́ṣáláṣí, yóò kórìíra alukur'an. Bọ́mọ bá ti kórìíra alukur'an, yóò kórìíra mọ́ṣáláṣí, yóò kórìíra àwọn àfáà. Bọ́mọ bá ti kórìíra mọ́ṣáláṣí, yóò kórìíra alukur'an, yóò kórìíra àwọn àfáà. Mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n jọ ń lọ together ni, tá a gbọ́dọ̀ jẹ́ kọ̀ọ̀kan já lára ara wọn. Láwọn àfáà tọ́lọ́run ni o, láwọn àfáà dáadáa ni o, láwọn àfáà tí wọ́n níbẹ̀rù Ọlọ́run ni o, tí wọ́n ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tí wọ́n sì ń rìn lórí ṣẹ̀ríà Ọlọ́run, tí wọ́n ò ṣeṣekúṣe, tí wọ́n ò balẹ̀ jẹ́, tí wọ́n sì dájú ẹ̀rú, tí wọ́n dojú ẹ̀sìn rú, tí wọ́n tútùkùtù, tí wọ́n kàkàkùkà. Ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam níbi ká ti tọ́mọ rè. Àwa tá a jóbi, ọwọ́ dọ́wọ́ wa o. Ọ̀rọ̀ l'Al-Qur'ani tún wí, ọ̀rọ̀ ní hadisi tún wí, ọ̀rọ̀ Ọlọ́run la tún gbọ́ yìí. Báwo láti ṣe gbà tá a rìn lórí ẹ̀? Bẹ́ẹ̀ sì ni nínú ìlànà àti tọ́mọ lórí ilẹ̀ ìta Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó tún là kalẹ̀ fún wa, ká má tọ́ àwọn ọmọ wa lórí àìdáa àbí lórí ìgbéraga. Ká má fi ìgbéraga fi tọ́ wọn. Tá a bá ti fi ìwà rẹ̀lẹ̀ tọ́ wọn, wọn ò ní jó ní ìgbéraga. Ká fi tọ́mọ ọkùnrin, ká fi tọ́mọ obìnrin. Ẹ wá rí gbogbo ẹ̀ o látòkè délẹ̀, àdúà ni ẹja fi tọ́ wọn. Àdúà, bọ́ ọba lọ́mọ tó bá ti ń mọ àdúà ṣe, tó lè ṣe azkar, tó lè dárúkọ Ọlọ́run fi sọ̀bá wal masa wal àṣíyà wad duhaha, tó lè porúkọ Ọlọ́run bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, antivirus tí ó fi lanú ayé já ó ti ń bẹ lọ́wọ́ rẹ̀. Ká má ra padà sí ibúlókù láàmú tọrọ fún wọn. Ọ̀dọ́wọ́ ọkùnrin, ọ̀dọ́wọ́ obìnrin o. Àwọn ọmọ là ń bí sáyé yìí o. Àdúrà wa ní pé ká kó láyé ká fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ fi wọ́n lẹ̀, tá a bá rẹ́sìn fílẹ̀ fún wọn ká tó lọ, nǹkan ó bàjẹ́ o. Tá a bá rọ́nà Ọlọ́run fi wọ́n sí ká tó lọ, nǹkan ó bàjẹ́ o. Gbogbo àwọn ọmọ mùsùlùmí tó ti wọgbó, Ọlọ́run bá dákun, wọ́n ṣe ìbáni dá wọn padà o. Gbogbo àwọn ọmọ mùsùlùmí tí wọ́n ti mọ̀nà, Ọlọ́run má jẹ́ kí wọ́n sọnù láyéláyé o. Gbogbo àwa náà tá a ti ń rẹ́sí Ọlọ́run ṣe, tá ń kírun, tá ń gbàwẹ̀, tá ń ṣẹ̀sìn, tá ń yan náfìlà, tá ń ka Qur'an, gbogbo ohun tí máa ń já padà sí ibú tí máa ń dé bá ni téèyàn ó fi fẹ̀ sílẹ̀, Ọlọ́run má jẹ́ ó dé bá ní kọ̀ọ̀kan wa o. Àkọ́kọ́ bẹ làárẹ̀, bá rẹ bá dé, tó bá ṣèyàn ṣèyàn tí ó bá lọ, wọ́n ṣe gbogbo ibi tí ẹ bá mọ̀, ẹ sáà máa gbé mi lọ. Èèyàn ni ó mú wọn gbáfà délé babaláwo, èèyàn ni ó mú wọn gbé ìmáàmù wọnú ṣọ́ọ̀ṣì lọ nítorí pé wọ́n ń gbówó sàn.
Tó sì jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ni ìwòsàn wà. Bàbá ti rántí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún Gulam wípé ikhfadullah yakhfaduk, ikhfadullah tajidu tijahak, wa idha sa'alta fas'alillah, wa idha ista'anta fasta'in billah. Tí àwọn èèyàn bá wá kójọ láti ṣe ọ́ láburú, àwọn Ọlọ́run á máa là wọ́n bẹ́ẹ̀, lọ́kùnrin wa, lóbìnrin wa, ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ká mú Ìsìlámù wa dáadáa, ká má jẹ́ ó bọ́. Ká mú ẹ̀sìn wa dáadáa, ká má jẹ́ ó bọ́. Ká wá bójútó àwọn ọmọ wa. Ẹ̀sìn, ẹ jẹ́ á fi kọ́ àwọn ọmọ o. Ẹ̀sìn, ẹ jẹ́ á fi kọ́ àwọn ọmọ o. Ẹ̀sìn, ẹ jẹ́ á fi kọ́ àwọn ọmọ o. Tẹlifíṣíọ̀n ò lè kọ́ mọ, pọ̀táàbù ò lè kọ́ mọ, ẹ̀sìn ni ó lè kọ́ mọ o. Báwọn ọmọ yẹn ọ̀bà là, ẹ̀sìn ni ó jẹ́ kí wọ́n là o. Gbogbo ọmọ tẹ́sìn bá ń bẹ lára rẹ̀, àkóbá àdábá, Ọlọ́run ò ní jẹ́ ó dé wá bá ẹnì kọ̀ọ̀kan wọn. Àwa afọlá Ọlọ́run fi bẹ́, Ọlọ́run àfi agbára rẹ̀ fi bẹ̀. Sunna TV Yorùbá tá a wà ń bẹ̀ yìí, ọlọ́mọdé ó bàjẹ́ láéláé o. Gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run bá ní kún wọn lọ́wọ́. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa nílé, ọlọ́mọṣẹ́ bá ní tì yín lẹ́yìn. Gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣiṣẹ́ láàyè, ọlọ́mọṣẹ́ bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. Ayé wa Ọlọ́run jẹ́ ó dá o. Ọ̀run wa Ọlọ́run jẹ́ ó dá o. Títan wa Ọlọ́run jẹ́ ó dá o. Àtúbọ̀tán wa Ọlọ́run jẹ́ ó dá o. Àpadà sí ibú, àpadà sí ìgbà, ọlọ́mọ fi kẹ́ni kọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn ọmọ wa, kọ́lọ́n bá ní yè wọ́n o, kó bá ní dá wọn sí o, kó bá ní ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú fún wa o. Kó má jẹ́ ká sunkún wọn láyé, kó má jẹ́ ká sunkún wọn lálùkìyámà, kó má pa wọn lójú ayé wa, kó má gba ẹ̀mí mọ́ wọn lọ́wọ́. Gbogbo èyí tí ó bá ti ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa nírú bẹ́ẹ̀, kọ́lọ́n bá ní dáwọ́ bẹ́ẹ̀ dúró, kó ṣe àwọn ọmọ náà lọ́mọ rere fún wa, kó jẹ́ kí wọ́n sọ wá lórúkọ rẹ̀, kí wọ́n sọ Ìsìlámù lórúkọ rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.